Ṣé rí bàbá mi tí mò ń sọ yìí? Ó máa ń fún wa lówó oúnjẹ wa o. Tí mọ́mì mi bá náà wà, bẹ́ẹ̀ ni, tó bá bá wa tá a bá ń sunkún, bí mọ́mì bá ti ń rojọ́, àwọn náà sì máa rojọ́. Òye yín ní ìsìn bàbá ọmọ ẹ ṣe nǹkan, owó àná. Bàbá wa ṣàkíyèsí pé ìyá wa náà wà, àbí àwa gan ṣe sọ pé mọ́mì beat me, mọ́mì mi náà mi, wọ́n máa pè wá ní. O gbọ́ kí lọmọ ìṣe tó fi nà. Nǹkan mọ́mì máa rojọ́, àwa náà máa rojọ́ ni. Bí mo ṣe gbọ́njú mọ́ ilé wa nìyẹn. Ah, ó mà ṣe o. Ṣé wá rí? Ọ̀rẹ́ bàbá mi kan wà. Tó bá ti wá sílé wa báyìí, òun ló máa pẹ́ẹ̀tì ìyá mi. Á fún ìyá mi lówó. Ìyá mi rẹwà ju ìyàwó ọ̀rẹ́ bàbá mi lọ. Débi wípé ọ̀rẹ́ bàbá mi àti ìyá mi jọ ṣe wọléwọ̀de. Nípasẹ̀ wípé bàbá mi ò fi ọkàn ìyá mi balẹ̀. Tèmi gan lè sọ, tí mo lè sọ sí. Báwo mo ṣe mọ̀? Mo ti gbọ́njú. Mo ti wà bóyá bí 14 years. Mo ti mọ̀ pé ọkùnrin ń dó obìnrin, àmọ́ mi ò tí ì ṣe rí. Àti wo fíìmù àti mọ̀ bóyá mọ̀ bọ́ pé ọkùnrin a máa bóbìnrin lájọṣepọ̀. Ó wá di ọjọ́ kan, bàbá mi ò sí nílé, ó ti lọ ṣiṣẹ́. Mo wá fẹ́ kọjá wá sínú ilé. Mọ́mì mi ti ní ká lọ ṣeré níta kọ́rẹ́ bàbá mi tó dé. Mi ò mọ̀ pé ọ̀rẹ́ bàbá mi wà nílé. Bóyá wọn ò tilẹ̀kùn ni, bóyá Ọlọ́run fẹ́ kí n rí nǹkan kan ni. Yàrá ìyá mi ti máa ṣí. Kí n ṣílẹ̀kùn báyìí. Gànbó ni mo bá ọ̀rẹ́ bàbá mi lórí ìyá mi. Ah! Mọ́mì! Ṣáìdè, kò sí nǹkan kan. Wọ́n bá mi mú nǹkan lójú mi ni o. Wọ́n bá mi mú nǹkan lójú mi ni. Wọ́n bá yín mú nǹkan lójú yín. Ọ̀rẹ́ dádì mi. Mọ́mì ni wọ́n ń dó yín. Mo ní mo ti pé 14 years. Mo mọ̀ nǹkan ń dó yàn, but mi ò tí ì ṣe rí. Ah! N bá bọ́ síta. Àti ìgbà yẹn báyìí, ìyá mi tó bá gbóúnjẹ síwájú mi tí bá ní mi ò jẹ, pé nǹkan mi mo fẹ́ jẹ, ìyá mi á gbé fún mi. Àbẹ́ ẹ̀gbọ́n, tí n bá nílò owó, mo máa lọ bá ìyá mi ni. Mọ́mì mi, mo fẹ́ lóye báyìí o. Ẹ jọ̀ọ́ báwo ni daddy mi kọ́kọ́ fún yín? Àbí ṣe bí boyfriend yín ni wọ́n? Wọ́n á di ọ̀gá nínú ilé, èmi ni mò ń pàṣẹ. Inú ilé yẹn wá dàbí iná fún ìyá mi. Bàbá mi á pàṣẹ tiẹ̀. Tí bàbá mi bá sọ pé ìyá mi gúnyán, tán bá gúnyán yẹn tán, tí n bá sọ fún ìyá mi wípé mi ò jẹyán o, fried rice ní í jẹ, ìyá mi ó sè fún mi. Torí ó mọ̀ pé tí bàbá mi bá mọ̀, bàbá mi ó pa òun ni. Bá a ṣe ń ṣe nìyẹn. Títí, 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 títí. Ah! Kí n má sọ̀rọ̀ jù, àǹtí Ṣeun, ó wá ní ọjọ́ kan, ọ̀rẹ́ bàbá mi ló tún wá wá. Ṣé ẹ mọ̀ pé èmi ti mọ̀, àti wá di awo mẹ́ta, èmi, ìyá mi, ọ̀rẹ́ bàbá mi. Ọ̀rọ̀ wa ti wá di ọ̀rọ̀ awo. Tí ọ̀rẹ́ bàbá mi bá fẹ́ fún ìyá mi ní nǹkan gbà mí, mo máa lọ ń gbà fún ìyá mi. Àlọ́ ọ̀rẹ́ bàbá mi tímọ́tímọ́. Àmọ́ nígbà tí bàbá mi wù sí ìyàwó wọn, kò tẹ́ ọ̀rẹ́ bàbá mi lọ́rùn. Olúwa ń dùn ìyá mi nínú ní ẹ̀gbẹ́ kan. Àmọ́ ó wá ní ọjọ́ kan, ọjọ́ burúkú, èṣù gbomi mu.